Ògìdán Olólà Ìjù ló tún dé, mo tún fẹ́ máa tó pẹpẹ orin. Ọ̀rọ̀ ìjọba lórí ètò ààbò nílẹ̀ yìí ò pé tó ọtọ́ka fún ewì ṣàlàyé ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ kíra fẹ́ni tọ́lá tọ́ sí. Ọmọ Adéyẹmọ lèmi wí, Sunday Adéníyì Adéyẹmọ Májàsọ́lá, olórí ọlọ́pọlọ àgbàlagbà ọkùnrin kìkì mọ̀. Ìgbòho ṣá ooo. Adéyẹmọ àràmọ́kà tí pani tíyà ò gbọ́dọ̀ gbin òkè kàrà kékòrò ní bàbá tí ṣe oníyọ̀ ní jìnnìjìnnì. Olùgbèjà ọmọ Oòduà àtòfiṣẹ́ ogun náà ilẹ̀ Yorùbá, ọkọ̀ Fúlàní, ọkọ̀ bòròró, Adéyẹmọ òróṣọmọdì gbàbọ́n lọ́wọ́ òjò. Ìwọ tún ni òróṣọmọdì gbàbọ́n lọ́wọ́ àgbénipa. Bàbá Dámì máa bọ̀ wá, ìwọ ni mò ń ké sí, bàbá Dámilọ́lá, bàbá Yọ̀mídé, bàbá Michael. Àwa ń dúpẹ́, gbogbo ọmọ Ìbàràpá pátá ló ń dúpẹ́. Làǹlátẹ̀, Èrúwà, Igbó Ọ̀rà, Ìdèrè, Ayétẹ̀, Tápà àti Gàngàn ló ń dúpẹ́ lọ́wọ́ bàbá fàtìlẹ́yìn wọn lérí ikú agbénipa. Ààbò lọ́wọ́ Fúlàní agbénipa làwa ń dúpẹ́ fún, ó tó ká dúpẹ́ la ṣe ń kọrin ẹpẹ́ sí ọba Bàdámì. Abọ́ lọ́wọ́ Fúlàní agbénipa, àwọn wèrè kan wá ń bínú. Kí ni kókó ohun tẹ́ ẹ ṣe fún wa? Wọ́n gbọ́ pé wọ́n ń pànìyàn ní Ìbàràpá, àríṣẹ́ tẹ́ ẹ ṣe fún wa, kò sáàbò tó mọ́yán tó gbogbo yín pátá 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 lẹ̀ ó padà wálẹ̀. Ẹ gbọ́ pé wọ́n gbé nípa ní Ìbàràpá, ẹ ò gbà wá. Àtúwárẹ́ni tí ó gbà wá, ẹ̀yin tún wá ń bínú. Bá a bá rẹni tó bá ń bínú ọmọ Adéyẹmọ, bó bá ro kàláyé kó lọ gbabẹ̀ lálẹ́dẹ̀ ọ̀run, àìsàn ni kó máa yí koro kánú sàásùn. Gbogbo ọmọ Ìbàràpá ló ń bínú pé tẹ́ ẹ bá gbọ́ ọmọ Adéyẹmọ kẹ́ ẹ máa rántí ogun láti stéètì tó fi máa wọ federal ni. Gbogbo olùgbèjà nílẹ̀ Yorùbá pátá ló ti fárígá. Tẹ́ ẹ bá wá gbé Májàsọ́lá, gbogbo ọba Ìbàràpá pátá, gbogbo ọba nílẹ̀ Yorùbá ló wà lẹ́yìn Májàsọ́lá, kẹ́ ẹ máa retí ogun lọ́tọ̀dọ̀ àwọn náà. Ilẹ̀ olùgbèjà Fúlàní, ojú tìyín àbí òtìyín, àwọn ọlọ́pàá yóò lè dúró, àwọn àmì yóò lè yìnbọn. Ta ló jẹ́ kojú ikú tí ń pakú jẹ? Ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ̀ sí Májàsọ́lá Àdìsá, bàbá Michael, bàbá Ayọ̀mídé, bàbá Dámilọ́lọ́ Ìgbòho ṣá. Ìgbà ìlérí yóò tó sè lọ́bẹ̀, ìgbà ewé yóò tó fi pọ́nkọ. Ìgbòho gbọ́dọ̀ kú, Ìgbòho gbọ́dọ̀ farapa. Ọ̀dọ́ Ìbàràpá ti bínú yọ bí ẹkùn níjù. Ìlú Làlátẹ̀ wọn ò níná láti 29 of December 2020. Ẹ̀yin tá a gbé sílé ìgbìmọ̀ aṣòfin, kí ni kókó iṣẹ́ yín gan? Ẹ jẹ́ ká mọ̀. Èmi akọni ọmọ Ìbàràpá Iléyá, mo fẹ́ máa relé bàbá tó bí mi lọ́mọ. Ńláńlá ni mí, ọmọ àtẹ̀gbẹ́sùn, ọmọ òkè mẹ́rin òpómúléró níbi tó ní ìdọ̀tí ń gbà fáláyé. Tọ́tọ̀ epo ti bọ́ lọ́fin dọ́gba. Ẹnìkan kì í mọ́jọ́, ẹnìkan kì í mòrùn. Agbada ọwọ́ òṣèré fi pa líìlì níjù. Ilé wa ya ilé koko ń tagbe. Àdúrà gbèmí akéwì lèmi jẹ́ kìnìún akéwì táyé ń wí, akọni ọmọ tí dé sí ni bí ogun, ààrẹ aláṣẹ agọ́sìngà bí ọba bòmíì.